Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nígbà tí mo rí bàbá, he was just laughing. Wọ́n ní ẹ gbọ́, wọ́n náà ń gbá mi létí.
No, Mr. Guresi, let me remind you.
Ọlọ́run.
After Mr.
Was not informed too.
Guresi, Mr. Guresi,
Bàbá ní wọ́n ní mo gbọ́ wọ́n náà gbá mi létí. Ẹ hold on York, hold on York. Bàbá ní à mo gbọ́ kán ní ẹ gbá mi létí àbí ẹ ń gbá mi létí. Bàbá kan rẹ́rìn ni wọ́n tó dàbí káwọn ará bí yóò wọ̀n mí ṣá. Èèyàn kan á gbá mi létí. Èèyàn I swear, bí bàbá ṣe sọ̀rọ̀ nìyẹn. Wọ́n rí case wà níbẹ̀, Dísọ́lá Àdùkẹ́ wà níbẹ̀. Bàbá ní èèyàn kan á dẹ̀ lè ṣe é ṣá, wọ́n lè ń gbá mi létí. Ó ga
Ẹ wá ẹ lọ sínú ilé bàbá, ẹ lọ gba létí ẹ.
Àfi wọ́n torí ẹ̀ wọ́n torí ẹ̀
Wọ́n ní wọ́n kọ̀ tibẹ̀ yẹn kúrò ní ṣé fídíò ni.
York, wọ́n torí ẹ̀ mi blame ẹni tó sọ, because ẹni tó sọ kiri yẹn torí arìndìn ni already, agọ̀ agọ̀ ni already. Yes, ẹni àwọn tó gbọ́ tó ń gbà tó ń believe kiri yẹn, àwọn ni wọ́n wò pé ọmọ ẹ̀yin òrìndìn ẹ ti ṣí èrè. How can somebody just tell me níwájú níbi tíyàwó àtọ̀hún wà nínú ilé? Ah, ah. Wọ́n ní wọ́n sọ pé nǹkan
Mr. Guresi, Mr. Guresi.
Guresi, Young Daddy, Sorry, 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 Young Daddy, sorry.
Yes, yes, sir.
Okay, sir.
Guresi, Ani, let me inform you something.
Yes, sir.
Don't tell York o. Wọ́n lé York kúrò nulẹ̀ láti last year. Ìyá yìí ní York tó mọ̀ pé wọ́n lé òun kúrò nulẹ̀.
Nígbà tí owó lẹ̀.
Wàhálà àti mo.
Ìjọba
Àwọn wèrè.
Ẹ káàsán.
Wèrè àbí wèrè Ọlọ́run.
Guresi.
Ẹ káàsán, York Daddy, ẹ káàsán.
Ẹ káàsán, Mr. Adéṣe. Ẹ ní sùúrù, Mr. Adéṣe, hold on, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi one minute. Mr. Guresi, ẹ rántí ìgbà tí Abuja saga yẹn wà tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Yẹ mọ̀ pé bàbá sọ kinní kan náà ń jọ yẹn. Nígbà tí wọ́n ní wọ́n lè ju nǹkan lu bàbá. Bàbá ní
Pẹ̀lú pé wèrè làwọn.
Bàbá ní so Guresi adẹ̀dẹ́dẹ́ wò ó, adẹ̀jú kọ́ọ̀pù ló. Bàbá ní tilẹ̀ tí Ọlọ́run pé Guresi ò mọ àwọn tó ń bọ̀. Mi ò lè gbàgbé ọ̀rọ̀ yẹn. And I know that after that day, Baba called you personally, messaged you and apologized that mo mọ̀ pé torí mi lẹ ṣe ń gba gbogbo kíní tẹ̀ ń gbà yìí.
Ah, níjọ́ tá a dé kò ìjọ́ kejì tá a dé ìjọ́ yẹn.
Now let me tell you, Guresi, Guresi, you a good person. Ẹ̀yin náà ní ṣùgbọ́n ti yín o. Ẹ kì í tètè identify frenemies.
A kì í mọ̀ rìn kiri wá jìn.
Bẹ́ẹ̀ ni, nobody complete pass, nobody holy pass, nobody perfect. You understand? But you are doing good. Àwa ń dúró de secret bàbá tó fẹ́ expose. Wọ́n ṣáà ti sọ, wọ́n ti sọ méjì. Wọ́n ní bàbá ṣe two sum, but a dẹ̀ rí evidence, but a rí àwọn ẹ̀pọ̀n ń ta. Then wọ́n tún ní bàbá síngbẹ́rẹ́ láti ní yé bàbá síngbẹ́rẹ́. Ṣé láti ṣé kò sí gbẹ́rẹ́ lára láti ni? Ọmọ Yorùbá wo ló máa sọ pé kò wọn ò sí gbẹ́rẹ́ sára òun? Láti tó ń claim Mọdákẹ́kẹ́ ìlú gbẹ́rẹ́.
Àwọn Picture ní picture tó ń send lọ Mọdákẹ́kẹ́, kí náà lọ fi ń ṣe?
Mi ò Mi ò sí gbẹ́rẹ́ rí o.
Ìlú gbẹ́rẹ́.
Wà to God.
Ẹ jọ ẹ, York Daddy, ẹ jọ ẹ, Guresi.
Yes.
Ẹ jọ, mo ní ìbéèrè kan lọ́dọ̀ yẹn, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Yeah.
Ràkúnmí tẹ́ jẹ, ẹ jọ, ọjọ́ mélòó lẹ fi jẹ?
Ràkúnmí ìtòkò.
Because kéèyàn tó lè gba Mr. Lọ́ba létí, kó dẹ̀ tún máa bá Kí Mr.
Ẹ ṣe tún gbà yọ.
Lọ́ba dẹ̀ máa bá a sí lọ, ẹni yẹn máa jẹ ràkúnmí o. Because ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn tó ń believe àwọn wèrè yìí, ẹ mọ̀ téèyàn bá ń tẹ̀lé wèrè, ẹni yẹn náà máa di wèrè. Ìbéèrè tẹ́ máa béèrè lọ́wọ́ ara wọn ni pé lẹ́nu ìgbà tí justice for Mohbad bẹ̀rẹ̀ yìí, ẹ wo iye àwọn èèyàn tó ti bá bàbá ṣe, tó yẹ pé tí bàbá bá ti rí i pé tí bàbá bá ti rí red flag kékeré lára wọn báyìí, bàbá máa yẹra fún wọn yányán. Bosra tí wà nù wọn, this same Làgàtà wà nù wọn. Tí bàbá bá tí bàbá bá ti rí i pé olórí burúkú ní ẹgbẹ́, ó máa sá.
Ẹ ṣe gan. Nǹkan ẹ jọ ẹ jọ
Mr. Grace, ẹ jẹ́ kí Mr. Ẹ má ẹ problem kan tẹ tún ní nìyẹn tí máa ń tètè sọ̀rọ̀ jù.
Ok, mo gbọ́, mo ti gbọ́.
Mr. Grace, ẹ ní sùúrù, ẹ má sọ̀rọ̀.